Wọn ò gbọ́dọ̀ búra wọlé fún Tinubu sípò ààrẹ o, Lọ́ọ̀yà Òwúrú rọ ilé-ẹjọ́. Àfàìmọ̀ ni ọ̀rọ̀ bíbọ́ sípò ààrẹ Nàìjíríà fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò ti di ẹgbìnrin ọ̀tẹ̀ tó jẹ́ bí wọ́n ṣe ń pa ọ̀kan ní omi-ín rú báyìí, látàrí bí àgbà ọ̀jẹ̀ amòfin àti agbẹjọ́rò kan, Olóyè Ambrose Albert Owuru, ṣe gba ilé-ẹjọ́ lọ tó sì rọ kóòtù pé kí wọ́n pàṣẹ pé ìbúra wọlé sípò ààrẹ fún Bọ́lá Tinubu kò gbọ́dọ̀ wáyé, kò tiẹ̀ gbọ́dọ̀ sóhun tó jọ ọ́ ni, torí kì í ṣe ọkùnrin náà ló lẹ́tọ̀ọ́ láti bọ́ sípò ààrẹ orílẹ̀-èdè yìí. Nínú ẹjọ́ kan tí Òwúrú àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ Hope Democratic Party (HDP) tẹ́ pẹpẹ rẹ̀ síwájú ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn kan nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 25 oṣù kẹrin yìí ni wọ́n ti pàrọwà sílé-ẹjọ́ tó kángun sílé-ẹjọ́ tó ga jùlọ náà pé kí wọ́n pàṣẹ fún ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari, tí í ṣe ààrẹ ilé wa lọ́wọ́lọ́wọ́, amòfin àgbà àti mínísítà fẹ́tọ̀ ìdájọ́ Abubakar Malami àti àjọ elétò ìdìbò ilé wa Independent National Electoral Commission (INEC) pé wọn ò gbọ́dọ̀ jẹ́ kí ètò ìbúra wọlé kankan wáyé ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 yìí fún Olóyè Bọ́lá Tinubu ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tí INEC kéde gẹ́gẹ́ bí ààrẹ àṣẹ̀ṣẹ̀dìbòyàn tuntun nínú ètò ìdìbò sípò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí. Gbogbo àwọn tó dárúkọ wọ̀nyí náà ni wọ́n to orúkọ wọn sábẹ́ olùjẹ́jọ́ nínú ìwé ìpẹ̀jọ́ ọ̀hún tí nọ́ńbà rẹ̀ jẹ́ CACV 259/2023. Olóyè Òwúrú tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ amòfin látọdún 1982 tó sì jẹ́ olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú HDP nínú ètò ìdìbò gbogbogbò tọdún 2019 sọ pé ní ìbámu pẹ̀lú ohun tí òfin sọ, òun ló yẹ kóun wà nípò ààrẹ báyìí torí òun lòun jáwé olúborí lójú òfin lọ́dún 2019 nígbà tóun kò sì tí ì lọ sáà òun, kò wáá yẹ kí wọ́n búra fún ẹlòmí-ín nígbà tí ààrẹ àdìbòyàn kan ṣì wà nílẹ̀ tí kò tí ì gorí àlééfà. Agbẹjọ́rò náà ní ẹjọ́ kan wà nílẹ̀ látọdún 2019 ọ̀hún tí ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa kò tí ì ṣèdájọ́ lé lórí. Ó lẹ́jọ́ náà lòún fi pe ìyànsípò àti ìbúra wọlé ààrẹ Muhammadu Buhari níjà, wọn ò sì tí ì da ẹjọ́ náà nù nítorí nínú ìwé ìpẹ̀jọ́ ti ọdún 2019 ọ̀hún, òun ṣàlàyé kedere ìdí tó fi jẹ́ pé òun ló yẹ láti búra wọlé fún dípò Buhari tí wọ́n fi sípò. Agbẹjọ́rò náà ní látàrí èyí kí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ọ̀hún dá àjọ INEC, Buhari àti Malami lọ́wọ́ kọ́ títí tí wọn yóò fi yanjú ẹjọ́ náà. Ọkùnrin náà tún ní kílé-ẹjọ́ pàṣẹ pé ẹnikẹ́ni tí wọ́n bá búra fún tàbí tí wọ́n gbé agbára ìṣàkóso lé lọ́wọ́ lọ́jọ́ 29 oṣù karùn-ún yìí, adelé lásán ni tọ̀hún jẹ́, ẹni náà kò sì gbọ́dọ̀ wo ara rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ títí tí ìdájọ́ yóò fi wáyé lórí ẹjọ́ tó wà nílẹ̀ wọ̀nyí. Agbẹjọ́rò tó ṣojú fún olùpẹ̀jọ́ yìí ní kóòtù, Ọ̀gbẹ́ni Odion Peter, ti fi ẹ̀dà ìwé ìpẹ̀jọ́ náà ṣọwọ́ sí ààrẹ Buhari àti Malami nípasẹ̀ agbẹjọ́rò wọn, abilékọ Maimuna Lami Ashiru ti ẹ̀ka iléeṣẹ́ ètò ìdájọ́ làbújá. Bákan náà sì ni adarí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ òfin lọ́dọ̀ àjọ INEC, amòfin àgbà S.O. Ibrahim, ti gba ẹ̀dà ìwé ìpẹ̀jọ́ náà fún INEC. Àmọ́ amòfin kan tó fìlú Àbújá ṣebùjókòó, Adébáyọ̀ Ọ̀nàfọwọ́dé, ti sọ pé àfàìmọ̀ ní ilé-ẹjọ́ kò ní í da ẹjọ́ tí Òwúrú pè yìí nù bí omi ìṣanwọ́, àyàfi bí wọ́n bá gbà láti gbọ́ ẹjọ́ náà ní wàràǹṣeṣà. Àìjẹ́ bẹ́ẹ̀, ọjọ́ yóò ti lọ lórí ẹjọ́ náà lásìkò tí ìbúra wọlé yóò fi wáyé. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.